She's always there for me to hold on to. Ìyá ẹni kejì mi. Ìfẹ́ tẹ́ fẹ́ mi pọ̀ gan. Ìyá alábàárò mi.
Yeah, who is that?
Watch my
Ìyá àbíyá ni o. Ẹ rọra o.
Ẹ rọra mà.
Ṣé mo bá yín dáadáa? Ẹ káàsán.
Àdúgbò
Ẹ ǹlẹ́.
Ẹ rọra mà.
Ẹ ǹlẹ́.
Ẹ kúrò ní.
Ẹ wá nìyẹn.
Báwo ni business?
Ẹ ṣé, adúpẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyàwó mi ń kọ́ mẹ́.
Ẹ ó tiẹ̀ wá nílé, ó múra, ó fẹ́ jáde ni. Ẹ jẹ́ kí n bá yín. Sweetheart!
Full support.
Yeah, ó lálejò. Ẹ rọra mà.
Ìyàwó mi. My dear, ṣé dáadáa ni? Ìyẹ́ díà. Ṣé mo ní kò tọ́jú bàbá ọkọ mi? Ah, bàbá ọkọ mi ń try fún mi.
A jọ ń try fúnra wa ni.
Ẹ dẹ̀ kú tọ́jú ara yín.
Yes ma. Àwọn ìyá ọkọ mi àtàwọn bàbá ọkọ mi ń kọ́.
Àlàáfíà ni wọ́n wà, àlàáfíà ni wọ́n wà.
Olúwa ṣeun. Ẹ rà mà, ẹ jẹ́ kí n bá yín wá nǹkan tẹ̀ máa jẹ́ nulẹ̀.
Ah, irọ́ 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 irọ́, kò tí ì tó yẹ mu nǹkan sáré wá rí bàbá ọkọ mi ni. Èmi náà ti jẹ́ kínú mi le láti bí.
Yes ma, ẹ rà mà.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ kú jókòó. Ẹ jókòó.
Ẹ ṣé o.
Ẹ máa lọ ṣe nǹkan tí mò ń ṣe lọ́nà ilé.
Good. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ọlọ́run á wo gbogbo wa papọ̀ o.
Ẹ kú rìn.
Ah, wà nìyẹn.
Ẹ rọra mà.
Ẹ ṣé bàbá ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú rìn. Báwo wà ní business?
Business yẹn ń lọ slow slow, àṣùgbọ́n àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run á ṣàánú wa.
Ẹ̀yin mà ní mo wá rí.
Òhò, ṣé kò le púpọ̀ jù?
Ẹ kó má bàa lé náà ni lórí ọ̀rọ̀ Ridwan ni mo wá rí yín fún.
Oh, good.
Ó fẹ́ travel. Ó fẹ́ travel out of the country.
Oh, ìlú wo ló fẹ́ lọ yẹn?
Dubai ló fẹ́ lọ.
Dubai.
Ẹ actually ìgbà tó sọ fẹ́mi náà bẹ́mi náà ṣe fíò nìyẹn. Mo á wò pé kí ló dé pé Dubai ló fẹ́ lọ of all the country tó ti lè lọ ṣiṣẹ́. Wá nípa àwọn ọ̀rẹ́ òun tó wà ń bẹ̀ pé iṣẹ́ wà ńlẹ̀ gan. Kódà gbogbo wọn náà níṣẹ́, vacancy tún wà tóun náà jẹ́ pé tó bá dé báyìí ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ immediately ni. Mo á wò pé ah, tó bá yẹ pé torí tìyẹn ìṣiṣẹ́ ṣiṣẹ́ náà ló lè jàre iṣẹ́ ni mo ṣe ní pé kékeré mi náà jáde fún
So bí èlò la wá ń sọ̀rọ̀ nípa yìí?
un. Ẹ̀yin náà kúkú mọ̀ pé látìgbà tí ẹ̀gbọ́n yín ti jáde láyé, ṣe mọ̀ Ọlọ́run ọba náà ni mo dúró tì, òun ló ń ṣe tọ̀tún tó ń ṣe tòsì sí mi
Yeah.
I understand.
fún mi, kò dẹ̀ ṣe máa dágbé gbogbo ìgbà náà. Owó òun lọ bí 400,000.
Well,
Ẹ rà mà.
Ìyàwó mi, à ń wọlé bẹ̀.
Ẹ wò, ẹ jẹ́ kí mi sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi. Mi ò ní pẹ́ ń bẹ̀.
Ó dà, ó dà.
Ṣé ẹ̀yin máa fara mọ́ wa díẹ̀ àbí màá yìí bá yín lé?
Ah, mi ò kánjú, mi ò kánjú, mo ṣì wá ń bí.
Ok ma.
All right o, ó dàbọ̀ o.
Ẹ rà mà, ẹ kú jókòó. Ẹ bá mi fún wọn ní nǹkan.
I will. Be safe, huh?
Ẹni 400,000
Bọ̀dá Farouk, 400,000 ni mo pè.
ní ẹ need láti fún láti travel.
Bẹ́ẹ̀ni, 400,000.
Oh, good. Kò sí problem, kò sí problem. Ó kéré nínú nǹkan tí Ọlọ́run lè ṣe. Well, that means ẹ máa ní sùúrù tó bí oṣù 3, so máa lè rally around, èmi náà lè gather owó yẹn fún yín, ṣé ti gbọ́?
Bọ̀dá Farouk, ọ̀rọ̀ oṣù 3 kọ́ là ń sọ o, ọ̀rọ̀ next week ni o, ọ̀sẹ̀ tó ń bọ̀ ni mo need 400,000 yẹn.
400,000 lọ́sẹ̀ tó ń bọ̀ yìí.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ ni.
Ah! Ah, good. Anyway, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. But ẹ fọkàn balẹ̀ lórí ẹ̀. Ṣé ẹ rántí àdúgbò tí mò ń gbé yìí?
Ah, èmi náà ni mo dé bíbá, ṣé bí mo ṣe lẹ̀ ṣe wà yìí.
Mushin. Mushin 400,000. Bàbá tiẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn bí wọ́n wé wọ́n jọ rí bákan náà. Well, it's good. Ẹ jẹ́ ká fi ọkàn sí ọ̀dọ̀ Ọlọ́run lórí next week yẹn.
God is a miracle God.
Ọlọ́run á fún really one ṣe.
And ó dẹ̀ da tó fẹ́ travel lọ Dubai, but.
Ẹ jẹ́ n get in something very cool.
Sórí ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yìí, torí èní kọ́, torí ọ̀la ni. Ọlọ́run má bà wá láyé jẹ́ o. Ọlọ́run má bà tiwa jẹ́ kó tó túṣe. Sórí tọ́mọ èèyàn bá fẹ́ ṣoríire tàbí tó bá ń ṣe nǹkan rí, àwọn tó bí inú wọn á máa dùn. Kò sórí gbogbo ẹni tó bá tún wá bẹ̀rẹ̀ nǹkan rí náà kọ́ ló máa ń parí ẹ̀. Ikú ọmọ ò ní pa mí, kò ní pa gbogbo wa. Ṣé you understand? Sórí èmi fẹ́ kó máa rántí tó bá lọ ni pé owó tí mo lọ gbà yìí, owó àgbákù ni wọ́n ń pè.
Sórí kò sẹ́ni bó ṣe jẹ́ pé wọ́n máa ń yáyàn lówó tó kò sí iye tó fẹ́ yàtọ̀ ní fún ẹ. Tó bá ló fẹ́ kọ́lé, tó bá débẹ̀ lẹ́nìí, tó bá ní lọ́la ló fẹ́ gbowó yẹn, wọ́n máa kó fún ẹ. Àmọ́ ṣá, owó téèyàn ń gbà téèyàn ń kú di ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èèyàn lè dédé kú ńgbà mí. Ìgbà míì wọ́n lè fowó ara wọn báyìí kan fi kìyàn mọ́lẹ̀ kan pààyàn torí owó. That is the reason why tó yẹ pé kò sẹ́ni tó máa ń lọ sọ́dọ̀ wọn. Ìgbà tí mo wá káàkiri, tí mo lọ sọ́dọ̀ àwọn ẹbí bàbá ẹ̀, tí mo lọ sí gbogbo ibi tí màá lọ, tí mi ò rí ọ̀nà kankan, ni mo bá dé bí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ló bá ní pé ká ní ìṣó ń bẹ̀. Ìgbà tó máa dé pé máa sọ, mo ní mo mọ̀ wọ́n, máṣùmátọ̀ kọ́mọ́lé láńtà, mo mọ̀ wọ́n dáadáa, orúkọ tó ń pè wọ́n ní gbòòrò nìyẹn. Àmọ́ ńgbà tó di wípé lọ́rọ̀ pé kò lè bá aṣọ rere, mo lọ gba 400,000 yẹn lọ́wọ́ wọn. Read one, tó o bá fẹ́ fojú sunkún mi láìpẹ́, níṣe ni kó o dé Dubai, kó o tètè dáwó yẹn padà. Níṣe ni kó o débẹ̀, kó o tètè bẹ̀rẹ̀ iṣẹ́, ká bẹ̀rẹ̀ sí ní sanwó wọn ní báyìí báyìí. Otherwise, sórí ìrònú pé wọ́n máa pa mí àti pa mí, èmi fúnra mi àti kú kó tó di pé wọ́n máa dé. Ah, ṣé mo ẹ ojú mi ò tẹ́yìn mọ́, wàá débẹ̀ sí wàá bẹ̀rẹ̀ sí ní lọ kọ́kọ́ ẹ ṣé n tún mọ̀ sọ yìí ẹ̀ ṣá.
Mummy, gbogbo nǹkan tẹ́ kúkú ń sọ látàárọ̀ ni mò ń gbọ́. Èmi ló kì í ṣọmọ kékeré. Gbogbo bẹ́ẹ̀ ṣe sáré sọ́tùn, sáré sósì, gbogbo ẹ̀ ni mo rí. Mummy, tí bá débi tí mò ń lọ, èmi náà ò ní yọ ọmọ kọ́ mọ̀. Mo mọ irú ìyá tí mo ní. Mummy ṣẹ̀rí, tí wọ́n bá ń wá ìyá gidi ní ayé yìí, tí wọ́n bá sọ pé ta ni olóríire, ìyá gidi, ìyá rere, number one ni ìyá tèmi. Ìyá tó bí mi lọ́mọ ìyá gidi ni. Ní gbogbo ọ̀nà mi ò ní jẹ́ gbàgbé ìyá mi láyé yìí. Tí mo mọ gbogbo nǹkan tẹ go through, bẹ́ẹ̀ irú owó bẹ́ẹ̀ ṣe gbogbo mummy mi. Ah, mi ò ní gbàgbé yín. Ẹ mọ irú ọmọ tẹ bí. Ọmọ gidi ni màá yà lágbára Ọlọ́run. Ẹ dẹ̀ jèrè mi.
Àmì tó bá débẹ̀, má kẹgbẹ́kẹgbẹ́ o, má kẹgbẹ́ kí ni ìyá mi fẹ́ ṣe o. Ṣé òun kó tó bá ti lọ, ojú tèmi ò tó bẹ́ẹ̀ yẹn mọ́. Kò sí nǹkan tí máa fi ṣe kí n má wàá gbà kú oníkúkú, kí n má wàá ṣẹ̀sìn, kí n lè tọ́jú àbúrò ẹ̀. Wọ́n á kàbúrò ẹ̀ mọ́lẹ̀ náà, wọ́n á lọ fi sin gbà. Kò sí ohun tí wọ́n lè ṣe o.
Ọlọ́run.
Ṣàánú mi nítorí Ọlọ́run, mi ní fojú ẹ̀ ní fojú sunkún mi.
Mummy, ẹ má worry. Ó dà pé ẹ mọ bí ọ̀rọ̀ yín ṣe rí ní òkun àyà mi. Ẹ mọ bí mo yẹ mú yín o. Mummy, ẹ má worry. Ẹ jèrè mi lágbára Ọlọ́run.
Àmín, àmín Ọlọ́run, àmín o, àmín, àmín, àmín.
Ẹ dẹ̀ ní kú, ikú kankan báyìí kò ní pa ìyá tó bí mi lọ́mọ. Ẹ pẹ́, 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 pẹ́.
Sórí bó ṣe wá ń lọ yìí, Ọlọ́run á jẹ́ kó rí towó ṣe ń bẹ̀, wàá rí tàlàáfíà ṣe o. Ọlọ́run á jẹ́ kó o ṣoríire tó pọ̀, ìwọ náà kéré òkò délé o. Má wàá gbàgbé mi, ìyá ẹ̀, mo fọ Ọlọ́run bá bẹ̀. Má jẹ́ ń kú sọ́wọ́ àwọn kọ́mọlé láǹtà. Mo ṣe ń bẹ̀.
Ìyẹn ò ní jẹ́ tiwa lágbára Ọlọ́run.
Wọn náà máa ń kú di ní níbẹ̀ ni. Wọ́n ní kò sára tí wọn ò ní fi dá yàn dá. Gbogbo ìyà tí máa tún jẹ lórí pé mi ò sanwó, torí náà kí ó tó dì pé èèyàn máa gbowó èèyàn, mo sáìn bẹ́ẹ̀ ni. Ibi tó ń lọ, ọmọ rẹ ni kò lọ jẹ́ ń bẹ̀. Má gbàgbé bó ṣe fi lé sí, má gbàgbé bó ṣe sílé, má kú òlé tán kó lọ dìdàkudà.
Ṣé bẹ́ẹ̀ mo rú ọmọ tẹ bí?
Gbogbo pé mo mọ́rú ọmọ tí mo gbà tẹ́ bá ti dé lu òkèèrè, ṣé mo rọ́hùn mọ́?
Ah!
Ṣé mo rọ́hùn mọ́? Ẹ Ridwan, ṣàánú mi torí Ọlọ́run, jẹ́ kí n kúnlẹ̀ kí n bẹ̀ torí Ọlọ́run.
Ah, rárá, ah, mummy, ah, mi ò lè gbàgbé sí i.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run ọkọ.
Ẹ bá mi kíra fún màmá mi, ìyá alábàárò mi. She will go extra mile for me. Ìyá ẹni bí ọkàn mi. She's always there for me to hold on to. Ìyá ẹni kejì mi. Ìfẹ́ tẹ́ fẹ́ mi pọ̀ gan. Ìyá alábàárò mi. Who sat and watched my infant nígbà tí mo wà ní kékeré. When I was so, so very young. Nígbà tí mi ò mọ nǹkan kan, nǹkan kan. She hold my hands and promised me over full support. She knows I have nothing in the world. Bí kò tiẹ̀ ní nǹkan kan.
President ìlú nìyẹn, so o ní láti ṣọmọ jẹ́jẹ́. Though she has already told me much about you, but mo kàn believe pé èmi náà ní láti sọ one or two things fún ẹ. Nǹkan tí èèyàn bá wá irú ìlú báyìí, òun ni ó máa mind, you understand? If you used to your kind of life in Nigeria, it's quite different here, you understand? So o gbọ́dọ̀ drop àwọn ìwà kan. It's just like wọ́n kò lọ ilé ọkọ, ó mọ̀ pé ọ̀tọ̀ ni ìwà tí wọ́n ń ṣe ní ilé ọkọ, ọ̀tọ̀ ni tí wọ́n wá ṣe ní ilé ìyá àti bàbá ẹ̀. So I believe sweetheart mi fúnra rẹ̀ ó máa explain better àwọn One or two things
Hello.
Hi.
Ṣé wàá okay?
Yes, ma'am. I'm good.
Yeah, okay, so. Baby, so to meet àbúrò mi. He's a naughty boy, but I manage here, babe.
Mo try láti wọ́n ní ẹ̀fọn àwọn ọmọ because ó láwọn kọ́ tó kì í ṣe ní ìlú tó bá lọ ṣe ìjọba mú ẹnìyẹn o.
Ọlọ́run má jẹ́.
So, mo ti meet sugar me already though, so ọkùnrin ilẹ̀ méjèèjì má worry, ó ṣe mọ̀ gbé ẹ jáde gbọ́n àwọn beautiful, beautiful places tí o fẹ́ rí, wà á definitely rí, okay?
Kò sí ẹni problem now because I've already spoken with him and mo advise ẹ lórí àwọn kankan, the do and the undo, so ó wá kún sọ́wọ́ ẹ̀. So if you wanna be a good boy, you can be a good boy. If he's here to make money, he's gonna make money. Tó bá dẹ̀ pé nǹkan mi ló wá bíbá náà wá ṣe, èyí tó bá choose láti wá ṣe náà ni.
I'm sure you are going to be a good boy.
Oh, sure.
Ah, ìwọ tí ẹ má good boy, yóò mọ̀ pé ìlú ìgbó ṣe Nàìjíríà ló wà yìí, ìlú tó lófin la wà yìí.
Àbá wa ń bẹ̀.
Má dẹ̀ fi pé bóyá kò sí African food bí o, mo ti ń bẹ̀ ṣe ẹ̀gúsí àti tí gbogbo nǹkan wà ń bẹ̀, okay?
Of course, everything is
So má worry, àti yán àtàmàlà àtẹ̀bà àti gbogbo àwọn ẹja yẹn, má worry, ṣe ti gbọ́, just feel at home, okay?
Ṣé máa tọ̀lé, máa tọ̀lé?
Enjoy yourself.
No, tọ́lé kẹ̀. Ah, rárá o.
How can you say that? Wọ́n dà ló jàre, ó wine ẹ̀.
Èmi náà èmi náà.
No problems.
All right, no problem. So you're welcome to the family.
Yeah.
All right. This is our small apartment.
Ah, you very nice. Like seriously. It is.
Má worry, you should marry more beautiful places.
Like seriously?
We'll take you out.
Ẹ ṣé gan-an ni. I really appreciate everything that ṣe.
You're welcome. And we'll drink now.
Yeah.
The food will be ready soon, okay?
Ẹ kúlẹ̀ mà. Mummy, kí ló ṣe yín? Ṣé ẹ̀gbọ́n mi ò tí pè yín náà ni?
Ẹ̀gbọ́n ò tí ì pè mí o. Mo ti pè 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 látàárọ̀ bí ìgbà tó mọ ohun tí mo ṣe ń pè ní. Kò dá mi lóhùn, kò gbé. Ìgbà tó dẹ̀ pè mí lánàá, nǹkan tó sọ fún mi ní pé òun máa pè mí padà lénìí. Látàárọ̀ títí dìsìn kò má tí ì pè padà. Tí n bá dẹ̀ pé kò gbé. Bí tí wọ́n bá dẹ̀ pè ṣá.
Ó dẹ̀ jẹ́ ń pè wọ́n náà. Kò tí ì ring. Èmi àti mummy ti ń worry nípa yín látàárọ̀.
Pẹ̀lú ọkọ mi, ọmọlágbẹ̀ndò, ṣàlàáfíà ni?
Everything wà okay, but mummy mi ti ń ṣe.
Ọlọ́run mà ní jẹ́ kó rí mi burú. Ẹlẹ́dàá mi á máa ṣàánú tí ẹ̀ máa ní bá burú pàdé lágbára Ọlọ́run. Ó dáná, mo ti gbọ́. Agbára Ọlọ́run wa kúrò èkó délé. Ó dáa, ó dáa. Ẹ̀kọ́ ò ní kó ẹlẹ́sẹ̀ lágbára, ò ní ṣubú dànù. Mo ti gbọ́. Mo ti gbọ́, ṣe. Ṣe.
Ẹ máa jẹ́ kí n lọ sí oúnjẹ ń sìn.
Ah, oúnjẹ kẹ̀, ebi ò pa mí rárá.
Orí ẹ̀fẹ̀ mi ní kí n lọ sọ.
Ó dáa, lọ jẹun, lọ jẹun. Ọlọ́run á dá yín sí fún mi.
What's up there?
Oh, fine.
Ṣé o enjoy oúnjẹ?
Yeah, sure.
Pẹ̀lẹ́.
Okay.
Ọ̀gá.
Sis, báwo dẹ̀ ni ọ̀rọ̀ iṣẹ́ yẹn?
Mo ti sọ fún ẹ pé kó má worry. Hmm? I'm working on it and mo ti sọ fọ́kọ mi. So àwọn few friends ẹ̀ náà ti máa sọ fún wọn. So definitely wà ríṣẹ́, okay?
Ṣé o bọ ọ̀rọ̀ iṣẹ́ yẹn gbogbo ni kókó báyìí?
No, come on. Oh, kò possible now pé kò wá sí ibẹ̀ kó má ṣiṣẹ́. And besides, we're not complaining, are we? Okay, so just enjoy your meal and mo ń ṣe nǹkan lọ́wọ́ nílé.
Alright, no problem.
All right then.
No problem.
Ó ti wọlé.
Ó tì Àwọn wà ní àwọn wà. Báwo ni? Wá ṣì wà pa. Báwo ni àwọn ọmọ mi nǹkan? Ẹ ó mà ní question kan tí màá fẹ́ bí ẹ. Ṣé kò sí? Ẹ kò sí nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni. Alesh, ó gbọ́ ṣó ti travel out? Àwọn tọ́ ni, wọ́n ti travel tipẹ́. Ẹ̀ẹ́n. Mi ò gbọ́ rárá rárá. Wọ́n ti travel. Ẹ̀ẹ́n, níbo ló wà lọ? Àti pé gan-an kí ló lọ ṣe ń bẹ̀? Ṣó má rì síbẹ̀ ni? Ṣó ti bímọ ni? Àbí ṣó ń ṣiṣẹ́ gan-an? Iṣẹ́ kí ló ń ṣe?
Ẹ wo ẹjọ́, èwo ni tí yín bẹ̀? Èwo làbọ̀rọ̀ máa bẹ̀rẹ̀ àwọn questions tí ò necessary fún yín láti mọ̀.
Ẹ dúró náà, ṣé question tí mo béèrè pọ̀ jù?
Ẹ dúró ná, ṣé ẹ̀ níṣẹ́ ni? Iṣẹ́ tí yín ò ká yín lára àbí?
Bẹ́ẹ̀ tó bàjẹ́ ṣá. Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ẹ wo, mi ò bàjẹ́ o. Èmi ò mọ reason tẹ́ fi ń poke nose ṣọ́ṣọ̀ṣọ̀ sọ̀rọ̀ tí ó kàn yín, wọn ò pè yín sí iṣẹ́ gbọ́.
Ẹ̀ẹ́. Ah, get out! Silly girl, ẹ bó ṣe rí, idiot. Ní tiẹ̀ dúró náà, ṣé question tí mo béèrè pọ̀ jù?
Kò pọ̀ jù fẹ́ni tó bá ní làákàyè.
Ẹ̀ẹ́, ẹni tó bá ní làákàyè, ẹni tó bá ní làákàyè nǹkan. Gbogbo ẹ̀yin ọmọ kékeré ìsìn ẹ bàjẹ́ ṣá, idiot. Ìgbìmọ̀ kan tí mo wá káàkiri.
Mọ́mí ẹ̀ kúlé.
Àwọn ọkọ mi. Kú àtàrọ̀. Kí ló dé tójú ẹ wá kọrẹ lọ́wọ́ báyìí?
Ẹ má dáhùn jàre.
Ẹ́.
Ẹ má dáhùn jàre, mi àti girl ṣáájú yẹn, ọmọ tó pẹlẹbẹ yẹn.
Ṣadé pẹlẹbẹ. Kí ló ṣe fún ẹ?
Níṣe ni mò ń lọ ló bá pè mí. Ó bá ń béèrè àwọn silly questions kan lọ́wọ́ mi.
Irú silly questions wo ló ń béèrè lọ́wọ́ ẹ̀?
Ó ní níbo lẹ̀gbọ́n mi lọ, ta ló rán lọ, ibo ló ti rówó, ṣó ti ń fowó ránṣẹ́. In fact, mummy, àwọn questions yẹn ti pọ̀ jù.
O ò nídìí láti bá jà. Tẹ́nibọ̀dì bá ti béèrè question lọ́wọ́ ẹ̀ tó bá ti silly tàbí tó bá right, ṣáà sọ fún wọn pé ẹ àlàáfíà ló wà, kíní kan ló wà. O ò nídìí láti bẹ́ anybody jà o. Sórí ìdìmọ̀ tó bá ń bá wọn jà lórí ọ̀rọ̀ wọn máa máa sọ̀rọ̀ ẹ sí. Ìbákà ni wọ́n jẹ́ kí wọ́n máa kà káàkiri. Ẹlẹ́nu ló lẹ́lẹ́nu tó bá wọn ẹnu ẹ̀ lóyè òun ló lè rọgbà. Kọ́ máa rẹ́nu wọn káàkiri, ìyẹn ò kàn wọ́n. Don't fight anybody o. Tó bá ti béèrè bọ́lẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ wa ó ṣe kíní kan ó wà ó fine, you are none of that, you just walk away. O nídìí gbogbo wàhálà yẹn, olóṣì làwọn èèyàn ṣe wọn. Ó bẹ́ẹ̀ ọ̀bá tó wá wọn ní kíní kan. Má bàjá mọ́ o. Ẹ̀rọ máa ní pé òun èèyàn kan fín.
Darling, we home.
Hi, baby.
Hi.
Báwo ni ibi tẹ́ lọ?
But what a stressful day, like, kó tó di ẹ̀ ti pé mo dé ibẹ̀ lásán, traffic yẹn ti pọ̀ jù dé. When I got there, I had to just be like, okay, mo tẹ̀ fún ní láti sọ fún wọn pé ọmọ ìyá mi, ọmọ bàbá mi ní kíní kan kíní kan, kó tó di wọ́n accept.
Yeah.
But at the end of the day, West Record Group of Company, wọ́n accept ẹ̀ ṣe àwọn ẹni chief staff. Òun ló máa head gbogbo àwọn tí wọ́n clean ní apartment Ṣídádẹ́s.
Oh, baby, thank you. Thank you so much. Ṣé pé mo sọ fún ẹ tí pé kó fọkàn ẹ balẹ̀. Thank you, baby. Jẹ́ kí n lọ get oúnjẹ yín ṣe. But baby, freshen up now so I get the food, yeah?
I just have to go there right now.
Kí wọn náà lọ freshen up jọ.
I just have to do that.
Mi ò rí o ti ríṣẹ́.
There. Báwo ni? Ọmọ room and neighbor wa tó travel, Ridwan, ṣó ń pẹ̀lẹ́ ṣá?
Funny question. Báwo mo fi fẹ́ mọ̀ bóyá ó ń pele? And why you asking?
Actually, kò sí any reason, but mo notice pé these days, mom say she's always looking dull and all. The last time tí mo rí wọn, tí mo kí wọn, tí mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé báwo ni o ṣe ń gbúròó Ridwan náà, wọ́n ní ó wà dáadáa, ó wà lálàáfíà, àwọn ń gbúròó ẹ̀. I think, was it 2 days ago? Mo rí wọn, mo kí wọn, mo dẹ̀ béèrè, mummy ò Ridwan ńkọ́ o, ṣó ń pelé o? Wọ́n ṣe dá mi lóhùn bákan bákan as if bí ẹni pé ọmọ yẹn ò pè or something. But I hope everything is okay, ṣá. I'm just kind of like.
Okay. Ṣé o mọ̀ wípé boy náà travel sin kò tí tó a month? Ó dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ìlú òyìnbó kì í ṣe wípé ibi tí èèyàn kàn ń lọ tẹ́ pé everything kò máa wà rosy fún ẹ. Ọmọ náà lè má ti really settle ara ẹ̀, bóyá kó settle down or something. He has to fix himself.
Kó tó di pé bóyá ó ń pelé àbọ̀ ń pe anybody, I'm very sure pé nǹkan tó jẹ́ kí mọ̀mísẹ̀ máa wà moody nìyẹn.
Ẹ̀yà, ah, ah. Ọ̀gá o, àánú woman yẹn máa ń ṣe mí. Ẹ́ òun nìkan, ọmọ méjì, àdágbé, àdáfà, àdárù. Ah. Anyway, Ọlọ́run máa bá mi máa ràn án lọ́wọ́ ṣá. God will help her.
Ẹ madam,
Eh?
ẹ jọ, oúnjẹ tí ẹ̀ ń ṣe látàárọ̀ kitchen, ṣé kò tí tó jiná?
Ah, rice tí mo gbé kaná. Oh, let me check. But ìwọ náà ò mọ̀ ojú oúnjẹ lọ. Ìgbà wo mo sì gbé oúnjẹ kaná ń sìn?
Please, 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 dá mi lóhùn, ló ń pa mí.
Check there.
All right.
Hello, mommy. Fine, ẹ ká sọ fún ẹjọ́ mi. Ẹ pè mí lánàá. Ẹ mo rí mi sọ yín bọ̀ mo wà ń ṣe. Mummy, mo understand. Ẹ wò ṣé tí mo sì ń rà lọ fún nǹkan kan. Ẹ mo tí mo rà pé bẹ́ẹ̀ ni. Mummy, mo understand, mo understand. Èmi náà ṣàwọn nǹkan tí mo ṣe. Bọ̀ owó tí mo wá kò tó nǹkan kan. Ṣé tí bá rí ṣe mi ní send ẹ̀ sí yín? Alẹ́ àǹkọ́. Everybody náà ńkọ́? Ẹ mummy, ẹ máa ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, máa pè yín padà, ṣe bọ́ fẹ́ sáré ṣe nǹkan. Máa pè yín padà. Wàhálà mummy ti wá fẹ́ pọ̀ jù. Wàhálà wọn ti fẹ́ pọ̀ jù. Ó ti pé 6 months mo dé ibẹ̀ náà tún béèrè owó. Owó tí mo fi lọ ra bàtà gan bóyá mi bá ti mọ̀ kí send ẹ̀ sí. Wàhálà wọn ti fẹ́ pọ̀ jù. Kí ló dé? Àkókò sú èmi o. Kí ló dé?
Ǹjẹ́ yín
Owó ni.
níbo lẹ ti fẹ́ kiri change ₦1,000?
Owó tó kù lọ́wọ́ mi náà ni owó tí bá ṣàní ni màá san mí ní mi.
Ẹ ṣé gbogbo nǹkan tá a wá ń tà mí báyìí àti padà wọn àti tajà ₦1,000 lé nísìn tó lẹ́ gbé ₦1,000 wá. Ẹ tó bá yá kẹ́ wá gbowó yín.
Ah, mi ò lè fi ₦1,000 lé. Oúnjẹ èlò ni mo rà sí màá mú ₦1,000 lẹ̀? Rárá o, má bá yín mu wá.
Tẹ bá wá gbọ́njẹ lọ tẹ́yìn bá wá mú wá, kí lèmi fẹ́ ṣe sí yẹn?
Máa mú padà wá, mi ò lè jogún lówó.
Ẹ ó dáa náà, ẹ ṣáàjọ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mówó padà wá o.
Mo ti gbọ́.
Ẹ ǹlẹ́ o.
Ara jàre, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni.
Ẹ pẹ̀lẹ́ ma. Yes ma. Owó máṣùmátọ̀ gbọ́múlé láńtà lẹ́wà. Ṣé pásíkò ti tó láti san?
Ṣe rí Ọlọ́run ẹlẹ́dàá yín dẹ̀ yìí lọ́la òde òní ni mo sọ pé máa mówó yẹn wá fún yín. Ọjà nǹkan tí ẹ̀yà látàárọ̀ ni bóyá àbá kan mọ̀ owó nu gbá mo bá fi kún tó wà lọ́ọ̀mì kí n fún yín ni. Bó ṣe rí mi ṣe ń bá yín sọ̀rọ̀, owó yẹn ò tí ì pé bọ́ lágbára Ọlọ́run tó bá di lọ́la máa mú wá sọ́fíìsì yín.
Màmá, ẹ mọ̀ pé àkè ń rojọ́ jù, á dákẹ́ kó owó yẹn wá lọ́la o.
Mo máa wá fún yín lọ́la, lágbára Ọlọ́run máa wá mú fún yín lọ́la.
Ẹ má wulẹ̀ rojọ́ jù. Ẹ ṣàgbórúkọ ẹ̀. Máṣu mátọ̀ gbọ́múlé láńtà. Ṣé rọ́ọ̀mù yín yẹn nígbélé láńtà nù?
Àmì o, lágbára Ọlọ́run ẹ rí mi lọ́la.
Màmá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má bínú, ẹ ṣé o.
Ó dáa.
Hey! Mo dáná. Èyí ìwọ Ọlọ́run Elédùmarè, kí ni ṣe fẹ́ sọ̀rọ̀ ayé mi sí báyìí? Ewo tí lóògùn máṣu má tọ̀gbọ́n múlé láǹtà, kí la gbé kí ni wọ́n ń jù èlò làgbà la máa gbé múlé láǹtà lágbàlagbà. Àwọn Ọlọ́run àṣàánú fún mi ò gbọ́jà náà la gbé kalẹ̀ débi òpá wọn ládùúgbò yìí ni èmi ò mọ̀. Ẹ́ àpò gbóúnjẹ kalẹ̀ yìí oúnjẹ wọn jẹ́ ọkàn ọ̀rọ̀ ojú yìí tó tún máa wá tún mú ₦1,000 wá bí mọ́tò tí wọ́n ti rí chéǹjì.
Mummy Ridwan, kí ló ṣẹlẹ̀? Mummy Ridwan, ṣé kò sí? Ẹ sọ̀rọ̀. Ẹ mẹ́dúró náà. Ridwan àtàlẹ́yà ńkọ́? Ṣé dáadáa náà wà?
Àlàáfíà ni àwọn méjèèjì wà, wọ́n wà dáadáa.
Olúwa ṣeun. Kí wàá ló ṣẹlẹ̀? Ẹ kàn ṣe ẹ̀ látàárọ̀. Ẹ sọ̀rọ̀, kí ni nǹkan tó dé?
Mo jẹ gbèsè kan, gbèsè ńlá ní pàápàá. Ìgbà tí Ridwan travel la nídìí owó yẹn, 400,000. Mo bá lọ yáwó bí tí ò yẹ kí ti yáwó, wọn wá fẹ́ pa mí báyìí. Mo tẹ̀tọ́ pé màmá fún ọ ní 60,000 naira lóṣooṣù.
Mo wá wò pé jẹ́ wá bá àbúrò mi tàjọ wà ládùúgbò, bóyá tí n bá sọ fún ẹ bóyá nǹkan kan lè ṣe nǹkan kan ni.
Ẹ mummy, èló kankan ni owó tẹ́ need báyìí?
Mo ti ní bíi 25,000, mo wá kó 35.
35,000. Ṣé torí 35,000 lẹ ṣe wá kó àyà ara yín sókè báyìí? Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi sìn. Ẹ̀yin ẹ máa lọ. Tó bá ti di àárọ̀ ọ̀la, ẹ rán àlè wá. Anything tí n bá lè ṣe, máa ṣe fún. Ṣé gbọ́?
Nǹkan tó wà níbẹ̀ ni wípé ṣé kí n wá ní bíi 6:30 láàárọ̀ la tó yẹn ṣe rí àwọn pípọ̀ yẹn wọ́n máa ń jí wa, tó bá wá báyìí wọ́n máa ń jí wa ni.
Anytime tó bá wù yín láàárọ̀ ọ̀la, òun ní kí ẹ rán wá. Ṣé ti gbọ́? Tọkọ mi bá dé ń sìn, èmi náà lè explain fún. So ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún yín tó bá dàárọ̀ ọ̀la.
Ìyá mi, ìyá mi ò ṣe mo dúpẹ́, ìyá mi ò ṣe mo dúpẹ́.
Ẹ wo, ẹ dìde, kò tó pé.
Ẹni tó wáyò fún òní gbé ẹ ló.
Wọ́n ní àwọn tí ní 25,000 lọ́wọ́, pé ó kù 35,000.
Well, kí ló wá ń dúró dè?
Mo kàn ní kí n gba go ahead lọ́wọ́ ẹ ni.
O ní láti dúró dè mí náà. Advice tèmi kan máa fún ẹ ni wípé o ní láti yá wọn lówó. Because tó bá yá wọn lówó, tó bá di wípé o lọ ń pè wọ́n pé owó ẹ̀dá tó ń fún ẹ ní story, it's gonna be another thing. So tó bá fẹ́ fún wọn lówó, kò fún wọn lówó, má yá wọn.
Èmi náà intend láti yá wọn lówó torí mo mọ̀ wípé a ti sún àlè díẹ̀. But mo ní kí n béèrè lọ́wọ́ ẹ ni, ṣé kí n fún wọn?
You don't have to wait for me now. You're free to do whatever you like. Hmm? And the only thing you'll be doing is keep praying to God to always bless us. Okay?
All right, sweetheart. Thank you so, so much. O ṣé gan, God bless you. Thank you.
Ah.
Máa rẹ̀ gbogbo shopping bíbá ni mo ṣe fún yín.
Ẹ bá mi kíra fún màmá mi, ìyá alábàárò mi. She will go extra mile for me. Ìyá ẹni bí ọkàn mi. She's always there for me to hold on to. Ìyá ẹni kejì mi. Ìfẹ́ tẹ́ ìfẹ́ mi pọ̀ gan. Ìyá alábàárò mi. Who sat and watched my infant nígbà tí mo wà ní kékeré.
So which other ones lẹ fẹ́? Mo ṣe gbowó oṣù mi so kí n ṣayé fún yín.
When I was so, so very young.
No, I'm very nice.
Nígbà tí mi ò mọ nǹkan kan, nǹkan kan. She hold my hand and promised me about full support.
Ṣẹlẹ̀ ìgbẹ́
She knows I have nothing in the world.
máa rò gbogbo máa rà fún yín. Ẹ mọ̀ mo ṣe gbowó oṣù mi so kí n ṣayé fún yín.
Tí mi ní nǹkan kan. Ìyá jẹ́ kan lórí mi. Ah, pọ̀ gan. She's always there for me. Nígbà tí mi ò lẹ́nu kankan.
Check.
Mo wúrà, wúrà mi. Ọjọ́ tí bàbá kò ní jígí aláfọ́. Ọjọ́ tí ìyá bá kú ní wúrà fún mi. Wúrà mi. She's my God, she's my everything. Wúrà mi, I hope you know. Ìyá ṣáá ni wúrà ọmọ. Ẹ bá mi kíra fún màmá mi, ìyá alábàárò mi. She will go extra mile for me. Ìyá ẹni bí ọkàn mi. She's always there for me to hold on to.
Ó yẹ máa bọ̀ kí yẹn ṣì máa fún máa ṣe fún ṣe ní jẹ.
Ìyá ẹni kejì mi.
Ìfẹ́ tẹ́ fẹ́ mi pọ̀ gan, ìyá alábàárò mi. Ẹni fẹ́ ajá ń lọ ṣòwò, ẹ lọ rèé rọ̀bọ.
Wàhálà gidi.
Ṣùgbọ́n ajá yẹn tẹ̀lé jẹ́ kó wá tí wúlò jọ̀bọ lọ.
Àbúṣe ẹgbẹ́ rẹ̀
Ọmọ tó sọ lẹ́nu, àpò ìyá ló sọkọ́.
àbí o.
Ẹni tó ṣe ya ṣe bá ṣìbọn, òun kọ lẹ́tà sí ìyá ọ̀la ni. Ìyá ìyá pọ̀ gan, ó pọ̀ gan, ẹni ọlá ẹni ló yẹ kó jẹ́. So if you fail to treat her like one, ó kọ lẹ́tà sí ìyá ọ̀la ni. Ìyá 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 mi, kí n máa ṣe, kí n máa ṣe. Ọjọ́ tó yẹ kó dógún, kẹ́nikẹ́ni máa lọ rọ́pò rẹ̀. Ìyá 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 pọ̀ gan, fífẹ́ wọn yá rẹ̀ when you have the time. Because you won't know the value of what you have until she goes away. Ẹ bá mi kíra fún màmá mi, ìyá alábàárò mi.
How you doing, darling? Oh, darling, má bínú jọ̀ọ́. I'm so, so, so sorry. Àbúrò mi ó ṣẹ̀ get salary, so he took me on a little trip.
Madam, but it's fine.
She's always there for me to hold on to.
But the meantime is money. I don't have time. You have to waiting here.
Ìyá ẹni kejì mi.
You don't have the key to your house, and I'm just here waiting for you. It's not nice.
Ìfẹ́ tẹ́ fẹ́ mi pọ̀ gan.
Anyway, it's fine. My friend, this is my friend Shakira.
Ìyá alábàárò mi.
Nice to meet you, brother. Nice to meet you guys. Aburo, how are you? Fine. So you give me my own share of the salary. Oh. You went on the street alone. You didn't take me. So give me my own share.
So you're looking good. Let's go upstairs. Let's go upstairs. Wow, mommy. Mo ti bọ̀.
Mo kàn take a walk ní jàre.
Anyway, mummy ẹ pè mí. Wọ́n ní pé o ò send owó sí wọn láti ìjọ́ tó ti wà níbí. Is that true?
Ẹ wo nǹkan easy bẹ́ẹ̀ jàre. Màá ṣàrà aṣọ ra bàtà ra. Owó káwọn sì máa wà ní tiwọn jàre.
Wàá raṣọ, wàá ra bàtà. Ṣé o mọ̀ wípé owó tí ọba máa fi kọ́lé, èèyàn lè fi mutí ni?
Sure.
Owó tí ọba lè fi mutí kò lè kọ́lé. So why? I mean, nínú gbogbo owó tó ní ìlú ìlú làṣọ ìlú fẹ́ send sí wọn. You need to take care of that woman. She's your mother. No matter what. Kí ló mean? Ah, ah. Ó ṣáà máa ń jáde, ó máa jáde wàá ra nǹkan fún mi, wàá fún mi lówó, wàá ṣe gbogbo nǹkan bẹ́yẹn. Your mother is important o. No, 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 no. Mi ì like irú nǹkan bẹ́yẹn. Mi ì like irú nǹkan bẹ́yẹn. Èmi ló wà pẹ̀lú náà tó bá yá wá sọ wípé bóyá èmi ni mo sọ pé kó má send owó sí wọn or something. You need to send money to your mother. You need to. It's a must. She's your mom.
Ọkọ mi.
Ẹ lọ sí shop ni.
Ah, ṣọ́ọ̀bù kẹ. Ah, mi ò lọ ṣọ́ọ̀bù. Ẹ̀gbọ́n ẹ̀ send 20,000. Mo wá wò pé kí n fi kún owó tó wà nílẹ̀ kí n lè lọ sanwó àwọn tá a jẹ lówó. So àdúrà mi ni pé ìta tó máa san next kọ́ ló ń jẹ́ kó tètè san. Gbogbo ṣọ́ọ̀bù ló ti jowó tán. Torí nígbà tá a bá jẹun tá à ń tà ń bẹ̀ tán ṣọmọ ó wá di pé kólú ẹ̀ máa sáré káàkiri.
Ah, thank God. Ẹ wo, èyí tó dáa lọ́lọ́run máa ṣe, èyí tó máa rọrùn fún wa.
Àmì ọkọ mi, àmì ọkọ mi, ọkọ mi ṣó ti jẹun?
Mi ò tí jẹun.
Oúnjẹ wà ní, oúnjẹ wà ní.
Ẹ ṣé mà.
Yeah, Naija dùn Ọlọ́run. Ọlọ́run, sórí bí ṣe wọ Naija, mo ní parọ́ fún ẹ, gbogbo airport yẹn, everywhere ti change, as in you can't wait to see it. I'm telling you. Oh, sórí tó bá ṣe ń bọ̀ láti airport yẹn, Padà sí gbogbo àwọn ọ̀nà tá a máa ń gbà yẹn. Everywhere ti wà pa, wọ́n ti tẹ́ gbogbo títì yẹn. Ọlọ́run, oṣù tẹ̀ bí ń bá ẹ sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ti pè mí gan-an. Ọlọ́bọ̀ mo jẹ́ kó yàn pé kò sí wèrè, gbogbo nǹkan ló wà. Owó wà. Ọlọ́run ló fún wa, a dẹ̀ máa ń ná ni. Ọlọ́run a lè gbé lọ sọ́run gbà bẹ́ẹ̀. Wọ́n wà. Èmi àti pàdí mi kan náà lájọ wà. Ọlọ́run, my childhood friend ní aláyé yẹn. Ọlọ́run, but ó máa meet ẹ very soon lágbára Ọlọ́run. Yeah. Kò sí problem, kò sí problem. €10,000. Okay. Alright, no problem. A sọ̀rọ̀ lórí yẹn later. Yeah, alright. Ọ̀rẹ́ mi.
Ah, aláṣílẹ̀ wàá gba ayọ̀ rẹ mi. Wàá sílé, wàá ṣọtí.
Àmì.
Torí pé ẹni tó máa ń sílé, irú wọn ló máa ń ṣọtí.
Àmì, àmì, àmì.
Aláṣílẹ̀, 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 ló ṣe ìyá ń jẹ mí. Mo fi fresh.
Ọ̀rẹ́ mi, ìyàwó tó ní jẹ́ mọ́.
Àmì àṣẹ.
Lágbára Ọlọ́run, ìwọ náà fresh, ó ń dán.
Ta ló fresh?
Ó ń fresh.
Ọmọ fresh, ó yẹ ni.
Má jẹ́ kẹ́rù bà ẹ́. Everything ló wà. Owó wà, everything wà. Mo ṣe shopping fún ẹ gan-an. Bali, Versace, everything, aago, gbogbo ẹ̀.
Ah! Sílé dé!
Torí
Àdìgbò sílé ti dé o!
Bọ̀dá, ṣé mo lè béèrè question kan lọ́wọ́? Kí ló tẹ̀ ń pariwo? Ṣẹ́yìn nìkan lẹ wà ń bì báyìí? Ẹ̀dẹ̀ ń fariwo disturb wa.
Àbáyé lè fẹ́ bàjẹ́ ni. Ah! Ṣé wọ́n òkè ṣá? Ṣé torí mo dé fìlà? Ah! Ṣé wọ́n kù fún ni?
Owó ti dé. A ní láti máa pariwo mọ́ Ọlọ́run. Calm down, gbogbo nǹkan ni máa fún ẹ, máa fún bàtà wà, aṣọ wà, aago wà, wo everything ló wà, báàlì mo pè wọlé.
Ṣé mo pé tágbó bá pọ̀ máa pọlọ́pàá fún ẹni? Kí ló tó ń ṣe báyìí?
Má bínú, mi ò mọ̀. Ah, kí ni ginger gan, seriously.
Ginger. Ìwọ náà wo nǹkan tó ń ṣe ń sìn, wọtí, wo mi, wo everything.
It's up.
Bó ṣe pa wọ́n lè lé mi kúrò lé, kò dẹ̀ lè pè mí, kò lè pè wọ́, kò lè pè àǹtí ẹ̀ fúnra rẹ̀. Ṣé fẹ́ kọ́ lé wa kúrò lé ni? Wọ́n ti ṣe bóyá ń ṣe yìí.
Ẹ òṣèré ṣá ẹnu iṣẹ́ ṣàlẹ̀ bá mi. Èmi lẹ́yìn ọgbà àwọn tẹ máa ń fún yàn ìjà èmi tí mo ẹ̀kọ́ ló ń dọ̀ spirit yàn ẹ̀ pé mò ń ginger mi lọ́wọ́ ni.
Kí ló ṣe é gangan?
Mi ò
Farabalẹ̀, farabalẹ̀, tó bá bá mi sọ̀rọ̀ máa farabalẹ̀. Ó yẹ ọkọ àǹtí ẹ̀ ní mí, kò ní sùúrù. Bóyá bá mi
inú ilé àǹtí mi náà ṣàmù wà. Àbẹ̀wò ni kí ẹ wá ẹ wá tẹ bá lé mi kúrò níbi kan máa lọ. Tí bá ṣe lé mi mọ́ ṣe, tí bá ṣe tìyẹn mi mọ́ ṣe. Kí ló ṣẹlẹ̀ gan?
wá ṣó gbádùn. Àǹtí ò sọ fún ẹ ní gbóró lèmi o.
Mi mọ̀ mọ́.
Torí pé mo ti máa ni mo ṣe kámẹ́rà. Ṣé wèrè ní ẹni? Ṣé ó sì lélẹ̀ ni? Ó sì lélẹ̀ ni? Wèrè lélẹ̀ ni? Wèrè lélẹ̀ ni? Wá ó sọ fún àbúrò ẹ̀ ni. Ṣé torí pé mo máa ń jẹ́ tàn everything ó sọ fún mi wèrè wà lórí mi. Wá ṣé ó ṣì èrè ni? Ṣé wèrè ní ẹni? Ok, wàá rí mi wò bí ìràn.
Ìwọ ni gan, ìwọ ni. Ìgbà ẹ wá ń kọ́.
Mo fa sìgá nínú ilé ọkọ mi, ó yẹ kí mi kúrò
Ẹ wọ́n fi mí sílẹ̀ jà, ìwọ ni gan.
Ṣé o fẹ́ lé mi kúrò ní ọkọ mi? Ṣé orí ò pé ni?
Wàhálà wọn tiẹ̀ ti pọ̀ jù, kí ló ṣẹlẹ̀ gan?
Orí ò pé dídé.
Ẹ bá lé mi kúrò níbi kan máa lọ.
Ó yá clear wo kìíní, clear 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 clear.
Kílẹ̀ kì ní ẹ fi mí sílẹ̀ jọ. Ìwọ ni gan.
Jẹ búrẹ́dì òyìnbó lóńdó lọ́nà ilé alágbẹ̀dẹ precisely. Ọ̀rẹ́ dúró náà iṣẹ́ kì í pànìyàn.
Ohun mi máa ń dà mí láàmú. Just return it.
Ó dẹ̀ cut ẹ̀. Kí ló tó bá wọn sọ̀rọ̀?
Baby mi, wàhálà woman yìí ti pọ̀ jù.
Ah, kí ni mo tún fẹ́ ṣe? Báwo ló ṣe máa lọ yáwó fi rán ọmọ kó travel? Ọmọ náà ló dìdàkudà kalẹ̀ yìí, so I'm tired. Ah.
My friend, how are you?
Yeah, fine.
Sorry, the reason I call you is that I won't be able to come to work tomorrow because I want to go out. So will you help me do my work?
Yes, no problem. I can do it.
Oh, thank you. So tomorrow, next tomorrow is your own, so me I will do your own, okay?
Yes, okay, no problem.
So what do you want? I should get you something.
Give me some water.
Water?
Yeah, water.
Okay, I'm coming. Hello? Yeah, fine, ma. Ìsàlẹ̀. Ẹ okay, mo bọ̀. Ẹ wọ ẹjọ́ àkáǹtì mi wà lójà yìí.
Ọ̀pọ̀
Ṣé mo lọ pàdé
àwọn tí wọ́n kí ẹ̀kọ́ bẹ́ẹ̀ ìtajà wò ló
Ọtí ni ẹ, ó lè lọ ṣe ní street.
Ọmọ ọmọ wa ní sùkúl yẹn. Ṣáà ta kúlé.
Ọtí ọmọ yẹn ṣá, ó dẹ̀ lọ
Kí o ti ẹ̀wọ̀n kọ́ tó ṣe.
Sí, ẹ káàbọ̀ sílé. Ọ̀fẹ́ àwọn ọ̀rẹ́ wa. Fresh out. Sílẹ̀!
Ẹ gbàgbé àti. Ẹ̀gbọ́n
Yeah.
Báwo ni?
Ṣé ilé ẹ̀ lílé àbí àwọn ọ̀rẹ́?
I jumped in.
Ẹjọ́ ń gbé bíbí.
No, o ní láti sọ̀rọ̀. You know, Gerald's ọ̀rẹ́ mi, fresh out ọ̀rẹ́ mi, àbí? Kò tiẹ̀ rú láwọn èèyàn bá tó.
Bóyá àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́kọ̀ máa ń pè sí kábúrò mi ló ṣe
Pẹ̀lú service name tiẹ̀ rí yìí, kò tiẹ̀ lè fa sìgá, kò lè fa gbó, kò tiẹ̀ lè smoke, kò lè mọtí. O kì í mọtí náà, àbúrò mọtí ni.
Rárá sà.
Kò lè fa gbó. Ó kàn jẹ́ pé bíbí Chinades ló bí mọ́ o, fresh out. Chinades ń fagbó, ń fa sìgá, ó mu codeine. Kódà ó mu cocaine. Fresh out ìlú náà wákà. Ó ń fagbó, ó mu sìgá. Ó tún máa ń fa gọ́tà bí àwọn Haúsá.
What's that?
The last time tí mo rí, ok, kò fà rárá, á fa báìbù méjì. So àwọn ọ̀rẹ́ tó bá tó ìwọ́n dá gan torí through them you can easily make it. Ìgbọ́n tó sọ pé àwọn bàbá mi ní pizza ní kíní kan wọ́n ṣe kíní kan, àwọn tó yẹ kó bá rí gangan òun ló bá nìyẹn. Ó yẹ so ìwà tàǹtí ẹ̀ ó kùn sí yín lọ́wọ́ ibi tí ẹ bá bá láì bára yín dé tó ti yẹ báyìí.
Bóyá mo mú padà wá sílé because you understand.
No, no, kò ní lè wà ní ọ̀rọ̀ pẹ̀lú àwọn bébí wo bí
Hey, o sure you go padà ṣe? Are you sure? Are you sure? Bàbá kárí kọ̀ báyìí mọ́ ẹ lọ́wọ́ bí yìí ló dangerous o.
No, kò pọ̀ jù. 18 years péré ni tó bá àdé tí mo rí jẹ, you are still young.
Mo ṣáà ti gbọ́. Mo ṣáà ti gbọ́ nǹkan tó sọ. Mi ò tí gbogbo mi jẹ́ kí n máa lọ. Gbogbo bíbá yìí kí ló pọ̀. Ṣé
Normal thing ní sí wọn wọ́n ṣe ń ṣe ká ní pé wọ́n ṣe ń ṣe ní sí kò jẹ́ big deal. Àwọn wọ́n ṣe ń ṣe iṣẹ́ àrí settings náà bá wọn.
mo ṣáà ti gbọ́ pé mo lè ṣe
Torí àwọn boys tí a jọ wà yẹn, ó ṣàgbéga tí wọ́n lé mọ̀ mí, èmi náà mọ̀ wọ́n. Ó yẹ àwọn tó yẹ pé tó bá ti dé ṣe èmi normal normal mo máa jáde náà tí wọ́n bá fẹ́ pé àwọn ọ̀rẹ́ mi fẹ́ host mi afẹ́ jáde afẹ́ ṣe kìíní àwọn boys tó máa tí wọ́n bá fẹ́ pé owó tí mo kó jáde lánàá mo ti tó nígboro àwọn ìgboro tí mò ń sọ àwọn làwọn ilé.
mi mọ́ mi mọ̀ wọ́n rí. Mi ò máa ṣàánú ara ẹ̀ kò ṣàánú ìyá ẹ̀. Ẹ́
Anyway, mo fi pé mo wà comfortable ní ìlà so mi really fi pé next time mo máa ríra then tó bá fẹ́ rí mi kó pè mí. You understand? Ìwọ àti ẹ lè ní private time. So.
Kó jókòó.
Mummy, mummy.
Nǹkan kan kúkú ní ṣe yín fún alágbára Ọlọ́run. Báwo dẹ̀ lọ́hùn?
Mummy, ṣe rí ẹ wò, ìgbà tí mo rí Alesh ní Dubai, inú mi dùn gan-an. Bí mo ṣe rí pé ọmọ ìyá mi, ẹ̀jẹ̀ mi ní Dubai. Ẹ wá mọ nǹkan tó wá jẹ́ kí inú mi dùn jù. Iṣẹ́ tó ń ṣe. Iṣẹ́ gidi ló ń ṣe. Kò easy fún yàn láti wọ Dubai kó dẹ̀ tètè ríṣẹ́ bí Alesh ṣe ríṣẹ́. Mummy, Alesh, oh, is a very lucky boy. He's a very
Ridwan wo ló ń sọ? Ó ń ṣiṣẹ́ gidi.
Mummy, kí ló ṣe yín? Ṣé inú yín ò dùn sí ni?
Ah, inú mi dùn sí. Ah, inú mi dùn sí dáadáa. Mi ò kàn mọ̀ wípé iṣẹ́ tó lówó lórí, iṣẹ́ gidi tó tó bó ṣe sọ yìí níṣẹ́ tó mọ̀ mi ń ṣe ni. Mi ò mọ̀.
Mummy, owó tí Alesh ń gbà ó ju owó iṣẹ́ tèmi ń gbà lọ. Alesh rówó jù mí lọ.
Ẹ kí ló wá gbé wọ wálé?
Actually ma, mo wá parí site mummy ni. Because owó landlord tá à ń san every time ó ti sú mi. Then mo wò pé ìgbára là ń búra. Kí n tètè wá bá wọn ṣe, kí n lè bá wọn wá mọ́tò kékeré kan tó máa gbé lọ ṣọ́ọ̀bù, tó máa fi rìn káàkiri. In fact, ṣọ́ọ̀bù wọn gan, mo ṣẹ̀ tún bá wọn furnish ẹ̀, mo ṣẹ̀ bá wọn ra ọjà síbẹ̀ and everything. Tẹ́yìn gan bá débẹ̀ gan sìn, ẹ máa ṣí bẹ̀ mọ́.
Ẹ Ọlọ́run á máa dá yín sí. Nǹkan kan ò ní ṣe yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ láyọ̀ yẹn náà lè máa bọ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á dá yín sí fún mi lágbára
Àmín.
Ẹ kú jókòó, Uncle Philip.
Ọlọ́run.
Oh, Aliyah, báwo ni ṣó wà okay?
Bẹ́ẹ̀ni, mo wà okay.
Báwo ni studies ẹ?
Fine, everything is going smoothly.
Ṣé ò ń kàwé ẹ dáadáa?
Yes.
Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ṣé o ti gbọ́? Ti gbọ́. Mo tiẹ̀ fẹ́ get àwọn aṣọ kan.
Oh, ẹ ṣé sir.
Yeah, exactly.
Kó òkè máa bá kó wá. Òun náà lè wá gbà. Òun náà lè wá gbà.
Ẹgbẹ́ mọ́ mi.
Dúpẹ́ o. Dúpẹ́ bàbá mi, ò ṣe o.
Mo fi wá nǹkan.
Ṣé mo dúpẹ́ bàbá mi.
Yes ma. So anytime tó bá fẹ́ wá, jẹ́ kí n mọ̀. So a máa lè bẹ̀rẹ̀ arrange ẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n tètè máa lọ.
O ṣé ọkọ mi.
Ẹ pẹ́ fún wa.
Òun náà wá. Á sọ fún ẹ pé òun ti ń bọ̀. Ọkọ mi, o ṣé mo dúpẹ́ o. O ṣé mo dúpẹ́ o. O ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. O ṣé mo dúpẹ́ o.
Tẹ́ fi ń sunkún báyìí?
Ẹ̀gbọ́n ẹ̀ ti gbàgbé lé ni. Ẹ̀gbọ́n ẹ̀ ti gbàgbé bóun ṣe fi lé sí. Lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìríjẹ, ọjọ́ tẹ́bi pa wá sùn nínú ilé yìí ò ló ń ká o. Ọpẹ́lọpẹ́ ṣọ́ọ̀bù wo làṣírí òṣè ti fi tù lára àdúgbò tí mọ̀ wípé nǹkan ń ṣe wá nulẹ̀ yìí o. Tó dẹ̀ mọ̀ bí mo ṣe gbowó. Owó àwọn Ọlọ́run ẹni ẹlẹ́ni tí mo gbà. Owó tí kúkú ti pàápàá. Owó agídí mọ̀ ń pele tó jẹ́ pé at any time tí wọ́n bá dé tí mi ò bá san owó yìí, Ọlọ́run ló mọ tó máa ṣẹlẹ̀ sẹ́mi fúnra mi gan. Àìfàìmọ̀ kí n má fẹ̀mí mi dì. Wọ́n lẹ́gbọ́n ẹ̀ ń ṣiṣẹ́ gidi látijọ́ tó ti débẹ̀ ní pàápàá. Wọ́n tún sọ fún mi sí pé ó tún ní owó lọ́wọ́. Ẹni tí ò ṣiṣẹ́ tó tó tẹ̀gbọ́n ẹ̀, òun ló ti dé ló ti wá parí ilé fún ìyá yìí. Ó lóun ti fọ́níṣì gbogbo ṣọ́ọ̀pù màmá òun, mọ́tò ló fẹ́ lọ rà fún ló yà ń bí. Ọmọ ti tèmi tó ń ṣiṣẹ́ gidi tó lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ mọ̀ yìí pé mo gbàárù ni mo lọ yáwó mo bẹ́ẹ̀. Ó dẹ̀ wà nílùú yẹn, ó dẹ̀ ṣe bọ́lá òṣèlú.
Ìyá, ìyá, ìyá mi, kí n máa ṣe, kí n máa ṣe.
Ridwan. Báwo ni?
Ọjọ́ tó yẹ kó dógún, kẹ́nikẹ́ni máa lọ.
Bẹ́ẹ̀ ni. Ṣé pé rọ́ ló ń pa fún mi, Ridwan? Ládùúrú ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ sọ. Ládùúrú bó ṣe mọ̀ pé mo ṣe rìn. Ṣé gbogbo òfẹ́ tó sọ pé o ní sí mi? Gbogbo òfẹ́ tó sọ pé o ní fún mi, Ridwan. Ó fẹ́ fi kọjú mi sórun alẹ́ ni. Kí ni mò ń wí, kí ló ń wí? Ṣé lẹ́sẹ̀ṣẹ̀ kó ń bíbá yìí sí ni? Ló lóun wálé, òun wá kọ́lé fún màmá òun, òun wá ṣe gbá tó dẹ̀ mọ̀ yín pé mo yáwó ti kúkú ti pàápàá. Hello? Hello?
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Ó jẹ́ aago mọ́ mi létí ni.
Ah ah. Hey. Báwo la ṣe máa ṣe owó àjọ báyìí?
Ọmọ yìí ti pa mí. Ọmọ yìí ti rán mi lọ sọ́run. Torí nígbà tí mi ò bá rówó olówó san, mo ti jẹ gbá o. Ó di dandan pé kí wọ́n ṣe ohun tó bá wù wọ́n fún mi. Ilé wọn ti pa mí.
Èló ló wá kù?
Ẹ nígbà tí òun ti fún mi ní ₦10,000 yìí, 32 ló kù tẹ́lẹ̀tẹ́lẹ̀. So 10 yìí ti kú mẹ́rin sí ó kù 22. Tọ̀sẹ̀ tó ń bọ̀ náà, ìyẹn náà dẹ̀ tún ti ń kọlẹ̀kùn. Igbó obi tí mo máa rì ni mi ò tí mọ̀ báyìí.
Ibo la ti fẹ́ rí 22?
Mi ò mọ̀.
Ìfẹ́ tẹ́ ìfẹ́ mi pọ̀ gan, ìyá
Nǹkan tí mo fi sínú lẹ́sìn mi ò rí ibi tó ló wà.
Ẹ wá dáadáa, ṣé mo fẹ́ gbé mi ni?
Ṣó gbé mi ni? Ṣọ̀pọ̀n ti bá wa parí ìjà yìí. Ṣọ̀pọ̀n ti bẹ̀rẹ̀ abẹ́káyé jà mọ́. Ṣọ̀pọ̀n wọ̀ ló ń tọ́ mi. Ṣùgbọ́n bá bí ìyá ẹ̀dá jẹ́ kí n wọnú lẹ́sìn kí n má rí mbẹ̀.
Sọ̀gá wá wá wá, ṣé bóyá ilẹ̀ ò lè rí o, tó bẹ́tà kó wá, kémi àti ẹ̀ka kújọ para wá sùn.
Ṣó lórí burúkú ni ẹni?
Olórí burúkú ni ìwọ náà.
Kí ló wọlé lásìkò yìí? Wá jẹ́ kí n lu pàkó tó wọlé.
Ó ní ìdí gbogbo nǹkan tó ń ṣe náà. Ṣé wọ́n ti bá tí mo ti wo owó àti lédi ìmọ̀ ìjà? Ó ti dé, ó ti dàgbà.
Ìgbà wo ló dé?
Mo ti dé láti jẹta.
Kí ló wá mú bọ̀?
A lot of things mo mú bọ̀ fún ẹ, but situations mo bá ẹ mi ò like ẹ. O ní láti change.
Mi ò lè stop olórí burúkú níyàwó tí mo fẹ́ nà.
Mo bá ẹ sọ̀rọ̀ sọ pé ò ní gbà, olóòlà agídí. Agídí ata, àyọ̀lẹ̀ máa sọ kò lè tó tọmọ lọ o. Kò lè tó tọmọ tó bá lù pa ó máa ṣẹ̀wọ̀n. Àṣírí mi sọ fún ẹ yẹn. Ọmọ nǹkan, jẹ́ kí n tètè máa lọ.
Ẹ jẹ́ kí n pè kó fún ẹ lóúnjẹ tó tí ò bá tún fún ẹ lóúnjẹ sí máa bá yé ẹ̀jẹ̀ ni.
Sórí oúnjẹ tí fẹ́ jẹ tí bá ní kí n jẹ èṣù kan lè ti wà ń bẹ̀. Torí tí ò bá rán ọ̀hún mọ́, ó lè jẹ́ mi ló máa ń fàbọ̀ sí tó máa nà.
Tètè máa lọ kí sáré lọ lù.
Ìyẹn èmi ò lè lágbára sí máa fi jà.
Jẹ́ sáré lọ lù, tètè máa lọ.
Ó ti yẹ, kò lè bí ẹ o. Nǹkan tí mo mú bọ̀ wá fún ẹ, tó bá ti rẹ́dì kó wá bá mi lè kó wá.
Ẹ já sọ yẹn kó tó lọ. Sórí pé lórí burúkú ni ẹ. Sórí pé lórí burúkú ni ẹ.
Yeah.
Ṣọlá àwọn ọmọ ẹ̀lẹ̀, ṣọlá àwọn ọmọ ẹ̀lẹ̀ dídá ń sẹ àwọn ọmọ ṣàyí giving me ló pọ̀ jù nínú wọn o. Kí ni mo wí?
How much are you giving me?
Àwọn ló pọ̀ jù nínú wọn o. Wọn ò dẹ̀ wọn 4 5 naira mẹ́yìn lélẹ̀ ní gbàgbé.
Ìwọ náà wò tó bá fún wọn ₦5, ṣé àwọn ará àti bí yẹn àwọn ò ní gbowó rárá.
Rásílẹ̀, Ọlọ́run tiẹ̀ ṣe tí mo bá yín. Ẹ wo, wọ́n ti fẹ́ lu mọ́mí alẹ́ ṣe pa o.
Kí ló ṣe?
Ẹbí ọmọ tó fà pẹ̀lú àwọn bọ́ìsì kan, gbogbo ṣọ́ọ̀bù wọn lọ ti dàrú, wọ́n ti lù wọ́n débi pé kódà wọ́n ti láǹdì sọ́nà gbóbi báyìí.
Dúró dúró. Wá, ta ni? Kí ló ṣẹlẹ̀? Ta ni?
Ṣé o mọ alẹ́ sí ni ọmọ alẹ́ sí yẹn? Mọ́mí ẹ̀ ló ní ọmọdé ń sọ̀rọ̀ ẹ̀ fún mi.
Yálẹ̀sì, yálẹ̀sì, yálẹ̀sì. Wá, àwọn ekele gbà yẹn.
Ẹ nà án, mọ́mí ẹ̀ ló sọ pé ó ti lù pa ẹ̀, mo ní láti lọ kí lọ.
Wá, kí ni tiẹ̀? Ibo ló lọ? Ó ṣe dé ní ṣẹ̀ṣẹ̀ dé ní ẹ̀, kí ló wá kiri? Nàìjíríà ló wà.
But ọ̀rẹ́, ah, woman nice, woman nice gan. A lè ru tí ọmọ ẹ̀ ká má wọn bá fẹ́ ran woman ẹ̀ lọ́wọ́. Tí ó dákọ́ lù ya ẹ̀ pa ni.
O ní láti lọ bí kankan, ibo ló lọ?
Mo ní láti lọ save ya ẹ̀, ọ̀rẹ́, màá rí ẹ later àfọwọ́jọ.
Wá, ṣe ń lọ ni? Ṣé wọ́n fi mí lẹ̀ lọ ni? Ayé ọmọ inú dá o. Wọ́n ìwà fún mi lóko tó lọ. Kò sí wéèrè.
Bá mi kíra fún màmá mi.
Ẹ má padà wá bí o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ ọkùnrin òkú àyè. Mọ́mì mi ni wọ́n, mọ́mì mi ni wọ́n, ẹ ní sùúrù. Mr. Man, excuse me now, mo ní explanation fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí now.
Call me again. If you call me again, you fucking call me
She's always there for me to hold on to. Ìyá ẹni kejì mi.
Mọ́mì, mọ́mì.
Ìfẹ́ tẹ́ fẹ́ mi pọ̀ gan.
Mọ́mì, sọ fún mi kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo mọ̀ nǹkan tí mo lè ṣe fún bọ̀bọ̀ yìí o. But ọlọ́pẹ́ mo tí mo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò jẹ́ kí n react sí shit tó ṣe fún mi sí yẹn. Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, you are crying, mọ́mì.
Nígbà tí mo wà ní kékeré, when I was so so very young, nígbà tí mi ò mọ nǹkan kan, nǹkan kan. She will hold my hand and promise me over full support. She knows I have nothing in the world. Bí kò tí Nǹkan kan.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́.
Ìyá ìyá jẹ́ pọ̀ lórí mi.
Mọ́mì, ẹ má worry, ẹ má worry. Ó ti tó, ẹ má sunkún, ṣe ti gbọ́? Ẹ má worry. Mo ti dé sìn, ẹ má worry.
Bá mi kíra fún màmá.
Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ilé ìtẹ̀ṣe yòókù díẹ̀ káàtó.
Tí gbogbo ẹ̀ fi dojú rú báyìí kẹ́ má lè pè mí. Ṣé bí mo ti ní kẹ́ má pè mí?
Pé kó má di gbogbo ìgbà. Kó má di gbogbo ìgbà ni wọlé ni wọlé àgbè wọ lójoojúmọ́. Kó má di gbogbo ìgbà ni.
Ṣé mo wá ló sùn mí ni? Mi ò ṣáà complain. Èmi tí mò ń ṣe mi ò sọ pé ó sú mi. Táwọn káńsù fi wá tó fi wá fọ́ ògbó ẹ̀ lójú báyìí. Ẹ dákẹ́ síbẹ̀ tó tí gbogbo ẹ̀ fi dàrú báyìí. Ó dàbí ẹni pé ẹ mọ yàrá yín o. Ṣé ẹ rí i pé bí ọmọ ni mo ṣe jẹ́ sí yín ni? Bí Ridwan ṣe jẹ́ sí yín lèmi náà ṣe jẹ́ sí yín. Ẹ mọ̀ wípé gbogbo yìí, gbogbo bí mo ṣe wà nílé ọkọ lẹ́nìí kò ṣẹ̀yìn Ọlọ́run, kò ṣẹ̀yìn yín. Gbogbo ìmọ̀ràn tẹ́ ń fún mi, báyìí náà ṣe ń gbélé ayé, báyìí náà ṣe ń gbélé ọkọ tí mò ń tẹ̀lé, òun ló jẹ́ kí n ṣe wà nílé ọkọ mi dè ní. Mo dẹ̀ máa ń sọ fún yín times without number, ẹ má máa fi anything pamọ́ fún mi. Irú ìtìjú wo nìyẹn láì ṣara ìta?
Ó dáa. Bí Ridwan ṣe ṣe náà ó dáa. Ṣé bínú ọkùnrin ni mo gbé sí fóṣù 9? Ọmú àyà mi yìí sì lọ́mọ fódìdí ọdún 3. Ẹ̀yìn yìí náà mo sì fi gbọ́n fọdún 4 gbáko ni. Ọmọ ńlá ni lọ́wọ́ mi. Bí Ridwan ò bá tí ì yó, mi ò lè jẹun. Gbogbo ẹ̀ ló máa bí Ridwan.
Ah, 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 ìyá Ridwan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ wò. Mo ti sọ fún yín gbogbo nǹkan tẹ́ bá ti ń fẹ́, ẹ̀yin ṣáà béèrè lọ́wọ́ mi. Ẹ wò, ẹ jẹ́ ká pe àwọn pípọ̀ yẹn sí, màá lọ sọ ọ̀dọ̀ mi sí, màá fún yín check ká san owó wọn. Tá bá san owó wọn kò ní sí gbogbo wàhálà yìí mọ́. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́.
She will go extra mile for me.
Ẹ wo ìyá Ridwan, ẹ jẹ́ kí n wọlé kí n fún yín check kí n lọ sọ́dọ̀ apartment mi. Mọ́mí Ridwan. Mọ́mí Ridwan.
Ìyá ẹni
Mọ́mí Ridwan. Yeah! Mọ́mí Ridwan.
Ìfẹ́ tẹ́ fẹ́ mi pọ̀ gan, ìyá alábàárò mi.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Ẹni pé ajá
Báwo ni àwọn tó ní ó sọ pé ó pè nípa ọ̀rọ̀ àbúrò mi?
Please don't even talk about it because I told you from day one. Mo sọ fún ẹ irú àwọn the first day ta lọ sílé boy yẹn, mo sọ fún ẹ, mo ní pé Chinades àti freshers kò ń ṣe àwọn tó yẹ kó máa bá rìn rárá because I told you the kind of boys those guys are, and o sọ̀rọ̀ ń pa ẹ̀, o bá sọ àbò bá sọ bóyá kò gbà nítorí ọmọ burúkú tó jẹ́, you understand? So now nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìgbà tí mo pe Farouk, ó ní kò sí nǹkan tó ń lè ṣe sí. Mo pe Ṣugologo, mo pe Ferrari, the same thing làwọn náà sọ because they've already called their contacts and they called everybody, but they have to deport it because igbó òun ṣe nǹkan tó gbọ́dọ̀ bá lọ́wọ́ yàn nílùú yìí. So now it's deported. Kí ló fẹ́ kí n ṣe sí? Ṣé kí n para mi? Ó gbọ́dọ̀ da orí ẹ̀ padà sí default setting. Tó bá ti padà sí default setting, ó máa mọ̀ pé nǹkan tó ń ṣe yìí kò right. Then ó máa mọ̀ pé okay o, nǹkan tó bá ti dé Nàìjíríà, orí ẹ̀ máa pé. Then I don't think we have to talk about this anymore. Just go to the kitchen and give me a nice meal. I have to take my bath, I have to take my shower, like I'm tired. Yeah.
Oh, then check bá mi tún pé wọn bóyá nǹkan tó tún lè ṣe sí wa.
Oh, darling, we don't have to talk about this anymore. You know, I don't like seeing your tears and you're gassing up already. So, mo rò pé o ní láti ẹni láti ṣe family meeting mọ́ bọ́ ilé bọ́ yẹn lórí because mo rò pé èmi lè stand sí bíbá kí n máa bẹ́ẹ̀ sọ. I'm done with this and I'm done.
Ẹ bá mi kíra fún màmá mi, ìyá alábàárò mi. She will go extra mile for me. Ìyá ẹni bí ọkàn mi. She's always there for me to hold on to. Ìyá ẹni kejì mi. Ìfẹ́ tẹ́ fẹ́ mi pọ̀ gan. Ìyá alábàárò mi. Who sat and watched my infant Nígbà tí mo wà ní kékeré, when I was so, so very Nígbà tí mi ò mọ
Yes, ta ni ẹ? Bùdá Sílé, ṣé wàá òkè? Ilé mọ́mì ńkọ́, àlíyà ńkọ́, everybody ńkọ́? Ẹ̀ wò. Mi ò lè lọlé, as in oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mi ò lè lọlé, Bùdá Sílé, ọ̀rọ̀ ṣe máa sọ. Àwọn nǹkan tó tiẹ̀ kùn mí kùn mi dé lélẹ̀, kò sówó kankan lọ́wọ́ mi, ò lówó, Bùdá Sílé. Ilé ò ṣe máa lọ, mo pe mọ́mì, nọ́mbà wọn ò lọ, kò sí anybody tí máa reach. Bùdá Sílé, kí ló ń ṣẹlẹ̀? Hmm? Mọ́mì ńkọ́, mọ́mì ńkọ́?
Alesh, ó ti pàyà ẹ̀.
Mi ò get, mọ́mì ńkọ́, mọ́mì ńkọ́? Mọ́mì mi, mọ́mì mi, mọ́mì mi, mọ́mì mi.
Ìyá Àlíà, ìyá Ridwan, ìyá Alesh, ó ti kú.
Wúrà wúrà mi.
Calm down.
Mọ́mì mi ńkọ́?
Calm down, calm down, calm down, calm down. Sórí, Alesh, gbogbo ẹkún tó ń sun yìí, ó kàn ń practice ni. Lójú tèmi, bí nǹkan ṣe rìhásà ni. Ojú ẹkún ẹ̀ ò tí ì tó o. Àsìkò ẹkún ẹ̀ kò tí ì tó. Nítorí o ò mọyì nǹkan tó ní. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ní títì bẹ́ẹ̀ tí wọ́n ń wá èèyàn tó máa dúró fún wọn, tí wọ́n ń wá òbí tó máa tọ́ wọn, àmọ́ wọn ò rí. Ìwọ wá ní ìyá yìí máa lọ extra mile fún ẹ. Ó dúró fún ẹ láti lọ yá owó fún ẹ kò lè fi travel. Ó tún wá travel tán, o ò rántí ìyá yìí. Gbèsè owó tó yá fún ẹ ló má pàyà yìí. Wọ́n á sunkún. O ò ní láti sunkún. Kò ń ṣẹjú ẹ náà because I'm very sure pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò wọ́n ẹ́, wọ́n ti ẹ̀ sí ni. Àmọ́ tó máa ń ti ọmọ, ó yẹ kó ọmọ náà ìyá rẹ̀ ń bí ni pé ìyá òun, ìyá òun, ìyá òun, my mother, my mother, my mother, kó tó kan anybody, kó tó kan bàbá tó bí wa gangan fúnra wa. Ìwọ wá mú ìyá yìí, wá ṣe lófò, ó ṣe oníyà, ó ṣe oníyà, ó ṣẹ̀mí ẹ̀ lófò. Ó wá ń sunkún òṣì bíbá àsìkò ẹkún ètò, because tó bá tó ìgbà kan, wọ́n á máa ní kó pe ìyá jáde, kó pe ìyá jáde. Tó bá máa wẹ̀yìn báyìí, sàárè ìyá ẹ̀ ló máa máa rí. Wàá wá máa sun ẹkún yìí, wàá máa sun òní rí mi rẹ̀ lẹ́kùn. Wàá sì ṣẹ̀sín bọ̀, ó máa ṣe ẹ̀sín tó jẹ́ wípé màá wà ní ìkáwọ́ láti ràn ẹ́ lọ́wọ́, àmọ́ mi ò ní ṣe torí láti jìyà nǹkan tó ṣe. Ẹni tó bá ṣerú nǹkan báyìí, ó yẹ kó jẹ ìyà ẹ̀.
Ìyá, ìyá, ìyá mi.
Sọ fún mi.
Kí n máa ṣe, kí n máa ṣe.
Mo jáde lọ́jọ́ kan, bí mo ṣe sáré wá bá mi ìgbà tí máa débi tí ìyá ẹ wà, wọ́n fi ìyá Ridwan wọ́n fi ń ṣẹ̀sín ládùúgbò.
Ọjọ́ tó yẹ kó Kẹ́nikẹ́ni má
Omi bọ́ lójú mi báyìí ni. Tó da gbogbo igbá yẹn, tó da gbogbo igbá ẹ̀ nù ní títì ládùúgbò. Ọmọ ẹ̀dẹ̀ wà ní Dubai. Ah, ó mọ̀ pé Dubai yẹn nìkan ló wà lórí pálí ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wó, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ya ni wàá jẹ́, wàá jẹ́ kí ṣàánú ìyá. Ìyá máa jẹ́, wàá máa ráyè, bàbá dẹ̀ máa wù ẹ́, mo dẹ̀ ní ṣàánú ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mo máa ní capacity, máa ní agbára láti fi ṣàánú ẹ̀, mi dẹ̀ ní ṣe fún ẹ. Torí o láti jẹ̀sán ìwà tó jẹ, ìwà tó wù yí o láti jẹ ẹ̀sùn ẹ̀. Yẹ́ yìí ó yẹ́ ìṣẹ̀sìn gan.
Aliyah, Aliyah, ẹkún yìí kẹ. Ọjọ́ wo ló fẹ́ sunkún dà? Ẹ́ ó dà, mo promise ẹ. Máa gbé mi daddy fún ẹ àti mummy. Ẹni tí tó bá ní ìbéèrè lọ́wọ́ mi máa fún ẹ. Máa fún ẹ, jọ jọ, nítorí Ọlọ́run má sunkún mọ́, jọ mi láìkó máa sunkún. Ẹ́ lójú ẹ ni o ti understand.
Ìyá alábàárò
Ẹ wá bá mi bẹ̀ Àlíyà. Ẹ wọ ẹ bá mi bẹ̀.
Yé. Ah, ẹ ti pa wọ́n yé.
Wo wo wo.
Ah, ẹ ti pa wọ́n.
Máa wojú ẹ o, máa wojú ẹ gidi kó fílẹ̀ jẹ́ kó dára tó máa dá dára ẹ̀ dáadáa.
Ẹ̀gbọ́n ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀ ni.
Ìgbà ẹ̀wọ̀n kọ́, ìgbà ẹ̀wọ̀n kọ́ fílẹ̀ ọ bàbá yẹn ò ń gbọ́ràn, bàbá yẹn ò kí ń gbọ́ràn máa.
Ẹ wo, ẹ wo, ẹ wo, èèyàn kọ́ ló kù ń sìn, èèyàn kọ́ ló kù ń sìn, èèyàn kọ́ ló kù ń sìn.
Bá mi kíra fún màmá mi. Ìyá alábàárò.
Àlíyà, jọ torí tọ́lọ́run. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o, kò dẹ̀ sí nǹkan kan tá a fẹ́ ṣe sí. Ok?
When I was so,
Agbára Ọlọ́run, gbogbo nǹkan tí máa fi máa ṣe ẹ̀gbọ́n lórí yín, Ọlọ́run á máa pèsè ẹ̀ fún mi.
Àmín, àmín. Ẹ àtàná ń sìn, ọmọ yẹn ò jẹun, kò jẹun rárá rárá.
Ṣé ti gbọ́? Àlíyà, it's okay.
Kó tẹ̀ wá nǹkan jẹ. Ẹ alẹ́ torí nǹkan tó ṣe.
Kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣe tí inú ẹ̀ máa dùn.
Oh my God.
It's okay.
She knows I have nothing in the world. Bí kò tiẹ̀ ní nǹkan kan. Ìyá ìyá jẹ́ pọ̀lọ́.
She's always there for me. Nígbà tí mi ò lẹ́ni kankan. Ọmọ ọ̀la wúrà wúrà mi. Ọjọ́ tí bàbá kò ní jígí ọlá fọ́. Ọjọ́ tí ìyá bá kú ní wúrà wọ̀ mí. Ẹ wúrà mi. She's my God, she's my everything.
Ridwan, tó o bá fẹ́ fojú sunkún mi láìpẹ́, níṣe ni kó o dé Dubai, kó o tètè dáwó yẹn padà. Níṣe ni kó o débẹ̀, kó o tètè bẹ̀rẹ̀ iṣẹ́, ká bẹ̀rẹ̀ sí ní sanwó wọn ní bàbá.
Mummy, gbogbo nǹkan tẹ́ kúkú ń sọ látara ni mò ń gbọ́. Èmi náà kì í ṣọmọ kékeré. Gbogbo bẹ́ẹ̀ ṣe sáré sọ́tùn, sáré sósì, gbogbo ẹ̀ ni mo rí. Mummy, tí bá débi tí mò ń lọ, èmi náà ò ní yọ ọmọ kọ́ ọmọ. Mo mọ irú ìyá tí mo ní. Mummy ṣẹ̀rí, tí wọ́n bá ń wá ìyá gidi ní ayé yìí, tí wọ́n bá sọ pé ta ni olóríire, ìyá gidi, ìyá rere, number one ìyá tèmi. Ìyá tó bí mi lọ́mọ, ìyá gidi ni. Ní gbogbo ọ̀nà, mi ò ní jẹ́ gbàgbé ìyá mi láyé yìí. Tí mo mọ gbogbo nǹkan tẹ go through, bẹ́ẹ̀ irú owó bẹ́ẹ̀ ṣe gbogbo, mummy mi. Ah, mi ò ní gbàgbé yín. Ní mo rí ọmọ tẹ bí, ọmọ gidi ni màá yà lágbára Ọlọ́run, ẹ dẹ̀ jèrè mi.
Àmì tó bá débẹ̀, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
Ọmọ tó sọ lẹ́nu, àpò ìyá ló sọkọ. Ẹni tó ṣe ya ṣe bá ṣe bọ́. Òun kọ lẹ́tà sí ìyá ọ̀la ni. Ìyá ìyá pọ̀ gan, ó pọ̀ gan. Ẹni ọlá ẹni ló yẹ kó jẹ́. So if you fail to treat her like one, ah, ó kọ lẹ́tà sí ìyá ọ̀la ni. Ìyá, ìyá, ìyá mi, kí n máa ṣe, kí n máa ṣe. Ọjọ́ tó yẹ kó dógbó, kẹ́nikẹ́ni máa lọ rọ́pò rẹ̀. Ìyá, ìyá, ìyá pọ̀ gan. Fífẹ́ wọn yá rẹ̀ when you have the time. Because you won't know the value of what you have until she goes away.
Yeah. Yeah, báwo, sure. Yeah. Báwo ni nǹkan ló ṣe?
Yes, sir, èmi ni mo wá rí, sir.
I'm listening. Don't worry, sit down.
No, ẹ kì í wá báyìí, sir.
Sit down. Okay, go on.
Sir, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ilé tí à ń gbé yẹn, landlord yẹn ó ti ń fún wa ní problem. So mo wá rò pé èmi àtàlíyà àbúrò mi pé a lè wá manage níbí báyìí fúngbà díẹ̀ tí nǹkan máa fi padà sípò.
Kí ìwọ àti àbúrò ẹ̀ Àlíyà pé kẹ́ wá máa gbé pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ ni, sir.
Depending on the time everything máa fi come back to normal.
Yes, sir.
Ìyẹn ló wá ń lóṣè ló ń kúnlẹ̀ síbí pé that's alright, that's no problem. Mi ti rántí pé ìgbà tí mo ní problem pẹ̀lú ọ̀rọ̀ owó ilé àbí nǹkan kan pé o send 100,000 kan sí mi nígbà yẹn kí n fi add mọ́ owó, àbí wọ́kọ́?
Rárá, èmi kọ́, sir.
Kò ń ṣe wọ.
Rárá, sir.
Oh God, mo ti mix everything together. Mo pé nígbà yẹn so many people na try láti help me out, àbí ìwọ kọ́ ló send 80,000 sí mi pé kí n fi ṣe weekend nígbà kan náà?
No, sir.
Ìwọ náà tó kọ́? Aha, now I remember, 20,000 recharge card yẹn, ìwọ ló send ẹ sí mi.
Èmi kọ́, sir.
Ìwọ náà tó kọ́?
Bẹ́ẹ̀ ni, sir.
Ìwọ kọ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sí ìtò ṣe ń bẹ̀.
Rárá, sir.
Mi ní jèrè ẹ, olùṣì ni ẹ, ọmọ òfò ni ẹ tó ṣojú pẹ́tẹ́kí tó ṣorí polo, kò ní dáa fún ẹ. Bàbá rò pé mo gbọ́rọ̀ yẹn ni, ó rò pé mo gbọ́ gbogbo nǹkan tó lè ṣe. Ó wà ní Dubai àbíbọ̀ lọ́lọ́ wà tó ń náwó yàfùnyàfùn tó ń ja iye òsì ìyẹ́ ìṣẹ́ pa, ó ń rìn rádaràdaràda, ó kú sínú ìṣẹ́. Wà wá mi ìjèrè ẹ rí, ìwọ wá fẹ́ jèrè mi. Kò ní dá fún láńlọ́ọ̀dù yín tí ó bá lé yín jáde, kò ní yẹ tí ó bá lé yín jáde. Ìwọ ti gbàgbé pé ọmọ tí ó bá mọ iyì ìyá, ayé ò lè mọ iyì ẹ ni. Ó mọ iyì ìyá, ayé ò lè mọ iyì ẹ. So kò gbà bẹ́ẹ̀ tí láńlọ́ọ̀dù yín bá ti lé yín jáde, kẹ́ ẹ wá bẹ bíríìjì tó wà òkè. Ọlọ́run kú ṣe gbogbo ìṣèdì náà ti tanná sí, kẹ́ ẹ sùn, kẹ́ ẹ falala. Mo díjú ìta.
Ní o bàtà. Ẹran. Ẹ tẹ̀ ẹ sáà ẹgbẹ́ mi àtàbíyè mi àlè yá. Orí ẹ dàrú tó ń ja yí òṣì o. Ah ah. Ṣé ti bá mú jẹ bá? Sweetheart.
Yes, who's there?
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, bọ̀dá Ṣílé ni mo ti.
Bọ́láṣílẹ̀.
Mo gbọ́ pé yìí ìgbà ló máa ń wà. So reason yẹn tí mo fi wá wọn wá síbí báyìí.
Bọ́láṣílẹ̀ ti padà sí Dubai.
Sorry, nígbà wo ni?
As in, mo ò mọ̀, but wọ́n ti padà.
No, wọ́n bá mi sọ pé àwọn máa travel very soon bẹ́ẹ̀, because ó ní ọ̀rọ̀ tí ìgbà tí wọ́n jọ sọ tì. So wọ́n bá mi sọ pé àwọn travel bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ìgbà ló sọ pé àwọn máa dé?
Ṣé Bọ́láṣílẹ̀ tèmi ń wò yẹn, kó tó dé á tó bíi 10 years.
10 years.
Because gbogbo nǹkan tó yẹ kó ṣe fáwọn parents wọn náà ti ṣe kó tó lọ.
Ṣáyé ń ṣe ọmọ yìí, ṣáyé ń ṣe ẹni ṣó ni mo fẹ́ kó wọnú léèsì. Question kan oṣù tí mo béèrè lọ́wọ́ látàrọ̀ pé kí ló tó lọ sí party láì dágbére fún mi? Ó yá, wọlé lọ.
Baby, jọ̀ọ́, tó kí ni problem ẹ̀ náà? Kí ló dé tó pé everyday everyday ìjà ni? Ṣé mo ìwà ẹ̀, mo ò sí mood àti ìjà lẹ́ni o, mo ò sí mood rárá rárá o. Kí ló máa ń ṣe ẹ náà?
Wà wá mọ̀ bóyá mo fi ìjà ṣe mí àbí wọn fi ṣe mí. Sórí ojú tí mo dì í tó bá bí ẹja sórí kí tó là ó ti jẹ́ ẹni sùn ẹni sùn. Mo mọ̀ kó máa wọ́ta, èmi ń bá ìyàwó mi sọ̀rọ̀, ìwọ ní kó máa lọ àbí. Àyà.
Ẹ bá mi kíra fún màmá mi, ìyá alábàárò mi. She will go extra mile for me. Ìyá ẹni bí ọkàn mi. She's always there for me to hold on to. Ìyá ẹni kejì mi. Ìfẹ́ tẹ́ fẹ́ mi pọ̀ gan. Ìyá alábàárò mi. Who sat and watched my infant head nígbà tí mo wà ní kékeré. When I was so, so very young. Nígbà tí mi ò mọ nǹkan kan, nǹkan kan. She hold my hands and promised me over full support. She knows I have nothing in the world. Bí kò tiẹ̀ ní nǹkan kan. Ìyá ìyá jẹ́ pọ̀ lórí mi. A ó pọ̀ gan. She's always there for me. Nígbà tí mi ò lẹ́ni kankan. Àmọ́ ọ̀dà wúrà wúrà mi. Ọjọ́ tí bàbá kò ní jígí ọlá fọ́. Ọjọ́ tí ìyá bá kú ní wúrà wọ̀ mi. Ẹ wúrà mi. She's my God, she's my everything. Ẹ wúrà mi, I hope you know. Ìyá ṣáá ni wúrà ọmọ. Ẹ bá mi kíra fún màmá mi, ìyá alábàárò mi. She will go extra mile for me. Ìyá ẹni bí ọkàn mi. She's always there for me to hold on to. Ìyá ẹni kejì mi. Ìfẹ́ tẹ́ fẹ́ mi pọ̀ gan. Ìyá